Ẹ bá mi wo iṣẹ́ yìí, Fábọ̀rọ̀ ni ó ń bọ̀ lọ́nà. Sinimá tó pé a fi sọrí akọni ọkùnrin kan ni tó jẹ́ pé wọ́n jọ ja ogun Èkìtì parapọ̀, tá a pè lógun Kírìjì. Arákùnrin jọmọ bíbí ìlú Ìdó Fábọ́rọ̀ Èkìtì. Iṣẹ́ ti ń dé ibi kan nínú bá a ṣe ya sinimá ẹ̀, agbára Ọlọ́run, Ọlọ́run sì gbà fún láti lè ṣe bẹ́ẹ̀. Iṣẹ́ Sunday Àgbájé Agilégbò lórúkọ tèmi jẹ́. Àbúṣe tàgẹ́rẹ́ yìí kákàfo pèdèpèdè ọmọlójì dọ̀ gangan ọmọ Odùduwà. Sọ̀rọ̀sọ̀rọ̀ olùgbóhùnsáfẹ́fẹ́ ni mí lórí rédíò àti tẹlifíṣàn. Òṣèré orí ìtàgé ni mí tó pé mo kọ́ iṣẹ́ mo sì mọ̀ nípa pípa iṣẹ́ tíátà. Ohun tí mo fẹ́ sọ lónìí ó yàtọ̀ sí pé bóyá à ń gbéròyìn jáde. Mo fẹ́ sọ̀rọ̀ yìí ká sọ òótọ́, ká sì yọ̀ kó mú òkun jáde. Àwọn náà ti dàgbà díẹ̀ nídìí iṣẹ́ tíátà. Mo táwọn ní bọ́mọdé ò bá mọ̀ tán yóò bá àròbá, àròbá sì ní bàbá ìtàn. Ohun tí mo fẹ́ sọ lónìí màá máa sọ, ṣùgbọ́n tó pé wọ́n ti ń fi okùn rẹ̀ fẹ́ máa kọ́ mi lọ́rùn àbí ká máa fi lọ́ mi lẹ́sẹ̀ pé mò ń gbè lẹ́yìn ẹnìkan. Láéláé ibi tẹ́yìn bá ti ń ṣe lèmi máa ń ṣe tí láéláé. Òṣèré orí ìtàgé ni mí, ọmọ ẹgbẹ́ TAMPAN ni mí, ẹ̀mú mi dání. Mo máa sọ náà pé kí TAMPAN tó délé ayé, ẹnìkan ló bí ANTP ló bí TAMPAN, ẹ̀dì yìí mú kò ṣeé yẹ̀ kúrò. Mo rẹ́gísítà nínú ANTP. Ìgbà tí ó dé àkókò kan, mo tó rẹ́gísítà nínú TAMPAN. Àti mo pé TAMPAN mú lọ pé bẹ̀rẹ̀ máa tẹ́ èmi lọ́rùn. Má jẹ́ ń sọ ìtàn yìí púpọ̀, jẹ́ ń bọ́ sí ibi tí mò ń lọ gan. Wọ́n pé wọ́n ní ọ̀gá mi kan, ọ̀gá wa kan, bàbá mi kan, wọ́n ló sọ̀rọ̀ nípa pé àwọn bàbá bàbá nínú TAMPAN ló fa ìṣubú ANTP, pé wọ́n ṣe ìwà wọ́n hùwà tí ò dáa. Ọ̀gá mi tó sọ̀rọ̀ yìí ọjọ́ ò ní yé sọ pé bàbá mi, nítorí mo mú ìmọ̀ lọ́dọ̀ wọn. Wọ́n kọ́ mi lọ́gbọ́n, wọ́n kọ́ mi nímọ̀. Kódà kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, mo ti pè wọ́n, mi tó béèrè àwọn kankan lọ́wọ́ wọn. Ní bá tún ṣe táwọn tó máa pè mí, bàbá pọ́n wò tí wọ́n bú mi nínú kan bú mi àfi kán yìn mí, tó pé wọ́n mọ̀ pé ẹ̀rù ébè mi láti sọ̀rọ̀. Wọ́n sọ kẹnu mi yìí ni ààrẹ Táyé Arógunmátìdí, ọmọ wọn ní Sẹ́ẹ̀kìtì, àgbà òṣèré ni wọ́n. Àwọn náà jáwọ́ náà ṣiṣẹ́ tíátà. Ibi tí mo wá lọ rèé, wọ́n ní bàbá mi Táyé Arógunmátìdí, wọ́n ló sọ wípé àwọn àgbààgbà bíi bàbá wa Adébáyọ̀ Sàlámì, ọmọ ọba Jídé Kòsọ́kọ́ àti àwọn àgbààgbà tí wọ́n wà nù TAMPAN pa àwọn ló fọ́ ANTP. Kò rí bẹ́ẹ̀ rárá rárá. Ẹni táwọn náà mọ̀ dé ni wọ́n ṣàlàyé, kò rí bẹ́ẹ̀. Ọ̀gá mi, ẹ má bínú pé púrọ̀, ṣùgbọ́n gbogbo àti bá ti ń sọ lójú mi tájọ dúró tájọ sọ, máa sọ pé bàbá ẹ má máa sọ bẹ́ẹ̀ mọ́. Ipa tẹ̀yìn gan kó nínú pé ANTP pín kì í ṣe kékeré. Ẹ lè tó, ẹ sì lè dàrú, ṣùgbọ́n ẹ bá pẹ́ ìgbà náà tẹ bá dómi tán sì tú, ó ṣe kó má dàrú. Ilé tẹ́ ẹ jọ kọ́ tó pé mo mọ̀ pé ẹ̀ kéré náà tó pé ó kọ́ ANTP. Ẹ jẹ́ kó sọ nípa ìtàn díẹ̀. Ìtàn tí mo fẹ́ sọ nípa rẹ̀ pé bóògùn ni nǹkan tá à ń pè ní tíátà ṣe bẹ̀rẹ̀. Alárìnjó tí wọ́n pè lárìnjó, kí àwọn eléégún máa ṣán mele kán máa jó kán máa káṣọ lóríṣiríṣi ayéjọ́ àná ìlú di tíátà. Ibi tó kọ́ bẹ́ẹ̀ ni àwọn bíi Ọ̀yọ́, Ìgbòho àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, torí àwọn nífẹ̀ẹ́ sí pé ká máa fi eégún lọ káàkiri, ká máa jó, ká máa kọrin, ká máa ṣeré oríṣiríṣi ti mọ̀. Lọ́pọ̀ àwọn èèyàn wọn á fún wọn lówó. Ìgbà míì wọ́n á wá ní ọ̀dà bóyá wọ́n sọ di pé ká máa wò wọ́n ní gbangba òde, yálà ilé ọba ni. Kódà wọ́n á máa dára wò ìmí àdìrè, ìmí àdá kìnìún, wọ́n á máa fi ògùn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní kí lẹ́yìn lajú sọ́n pa àwọn èèyàn máa ń wò ni wọ́n sì ń dùn sí. Wọ́n á ní kí ló yẹ kán ṣe, a máa gbé lọ sí àwọn ìlú káàkiri. A gbé láti Ọ̀yọ́, Wá sí Ògùn láyé ìgbà náà lọ́run ní oní ẹgbẹ́ Ìjẹ̀bú-Òde, Abẹ́òkúta, wá sí Èkìtì, wá sí pápá àwọn oríṣiríṣi ìlú tó pé pápá ìlú abúlé. Èyí ló parapọ̀ tó di díẹ̀ díẹ̀ lọ́wọ́ pé ó ń di tíátà kẹ̀rẹ̀wẹ́rẹ́ kẹ̀rẹ̀wẹ́rẹ́. Ó wá di pé ká máa ṣeré tó pé ó di pé ó dìgbà kan náà ká tó ríra, ó dìgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí ló wá wọlé ìwé táwọn ọmọléèwé náà wá ń ṣe níparí ọdún. Tó tá ká sòótọ́, bí eré orí ìtàgé gẹ́gẹ́ ṣe bẹ̀rẹ̀, bí wọ́n ṣe sọ nínú ìtàn tá a gbọ́, wọ́n ní bàbá kan tó pè ní Olórìṣà ló kọ́kọ́ bẹ̀rẹ̀ níta pè ní tíátà. Ọmọ ìsàlẹ̀ Èkó ni wọ́n pè é. Mo ṣe gbọ́ ìtàn lẹ́nu àwọn ọ̀gá mi kan, kí Ọlọ́run kó bá mi máa lọ́ra ẹ̀mí wọn dáadáa, bá mi Dìrádé Ògún Ọbalọ́la. Wọ́n ní Olórìṣà ló kọ́kọ́ ṣe tíátà, ṣùgbọ́n ẹni tó sọ tíátà di nǹkan tí Ọlọ́run bá ní fọ̀rùn kẹ́ wọn, gbogbo tí wọ́n fi sílẹ̀ kò ní bàjẹ́. Àwọn ní bàbá wa Ògúndèmíràn tá pè ní Ògúndé lọ́sọ̀ọ̀sà, àwọn ló fẹjú tíátà. Bí wọ́n kú nígbà tí wọ́n wà níbi iṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti ń ṣe tíátà, tí wọ́n ti ń kọrin. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n wá kúrò níbi iṣẹ́ ọlọ́pàá, wọ́n á dojúkọ tíátà yẹn gangan. Ọlọ́sìn bù wọ́n ní agbá wọn ní owó, wọ́n bẹ̀rẹ̀ sinimá rè. Ṣùgbọ́n ANTP gẹ́gẹ́ mo fẹ́ sọ̀rọ̀ yìí lórí. Mo rántí pé nínú ohun tí mo gbọ́ ńgbà kan ni pé bàbá Ògúndé sọ kinní kan. Ẹ jẹ́ n sọ bí ilé pé bí ilé bá ń tòrò tí ò dàrú, ẹ gbà pé ọmọ àlè ibẹ̀ ní ìtì ìdàgbà. Bí ọmọ àlè ibẹ̀ bá dàgbà tán, ó lè dá lérò. Wọ́n ní ọjọ́ tí bàbá Ògúndé kọ́kọ́ rí ẹni tó da ẹgbẹ́ ìrú tán yányán, wọ́n ní bàbá dáhùn pé ẹ̀yin tíátà ẹ kẹ́lẹ̀ ti gbàlejò ọ̀ràn, ṣé ẹ kẹ́lẹ̀ mọ̀ pé ẹni tí ó wọnú wa yìí tó pò mọ̀wé òun ló máa dẹgbẹ́ ìrú kẹ̀, tó pé tí ẹnìkan ló máa ń yé ni ẹ ti bẹgbẹ́ ìjẹ́ máa kẹ̀dẹ̀ bẹgbẹ́ ìjẹ́. Bàbá sọ lédè Ìjẹ̀bú pé ẹni tí wọ́n rí tó dé àárín ọgbẹ́ yìí, àwọn gan ni ó da ẹgbẹ́ ìrú, àsọtẹ́lẹ̀ ló sì ṣẹ. Ká má pọ̀, ká má tàn án jẹ, ẹgbẹ́ ìṣubú nípasẹ̀ ń tà ń sọ yìí. Báwo ni ẹgbẹ́ ANTP ṣe ṣubú? Bàbá Ògúndé ni ààrẹ ẹgbẹ́ náà fúngbà àkọ́kọ́. Bàbá Ògúndé ni ààrẹ ẹgbẹ́ náà fúngbà àkọ́kọ́. Báwo kò tí bàbá Ògúndé jẹ́ ààrẹ ẹgbẹ́ ANTP? Kí ṣe ANTP náà pé ńgbà náà máa ń sọ pé wọ́n dálẹ̀ o, tó mọ̀ sí pé wọ́n sọ pé bá ṣe dálẹ̀, àwọn tó dálẹ̀ ńgbà náà bíi bàbá Sàlá, bàbá Ògúngbè, olóògbé bàbá Ògúngbè, bàbá Ògúndé, àwọn bàbá Túbọ̀sún Ọdúnsì àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi ò lè máa dá ọkọ̀ tán tí mi ò mọ̀ tán dáadáa. Wọ́n ní wọ́n pè lóko kan gbà náà kó tó wá di ANTP. Bàbá Ògúndé ni ààrẹ. Ààrẹ tó sì ń ṣe ìlú Ọ̀sọ̀ọ̀sà nìkan tí ń ṣèpàdé ńgbà náà. Kò sóhun tó láyà àti lè ṣèpàdé káàkiri àwọn ìpínlẹ̀ mi àbí ìlú mi. Ká má fa ọ̀rọ̀ gùn, àwọn ìpínlẹ̀ Oǹdó tó jẹ́ ìpínlẹ̀ Èkìtì ńgbà náà lọ, ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Èkìtì máa tàbí yọ Èkìtì lára wọn, àwọn ló kọ́ sọ pé a máa ti ọ̀dọ̀ wa bí máa wọ mọ́tò wá sọ́dọ̀ yín, gbogbo àṣepàdé ẹ ṣe lọ́dún nígbà kan lọ́dọ̀ tí wọ́n rí. Ẹ sì mọ̀ pé lọ́dọ̀ wa bí àwa tá a jẹ́ bí ìlú Òkè Ìjẹ̀ṣà Èkìtì àní agídí bí àwọn bíi bàbá wa Jimoh Aliu, olóògbé Wọlé Ògúndípẹ̀, ìyá mi Ọlọ́mọlélálẹ́, bàbá olóògbé Fábùsọ́lá Òjó Olówójolú, Táyé Arógunmátìdí tá à ń sọ yìí àti àwọn míì wọ́n ṣe kọ́ ọjọ́ pé a fẹ́ dá ẹgbẹ́ sílẹ̀ rí ní ìpínlẹ̀ tí Oǹdó, bí wọ́n ti ṣe bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ tí Oǹdó rẹ̀ jẹ́ fi yìí lẹ̀. Ìtàn ọjọ́ míì ni wọ́n tí wọ́n wà lọ́gán tó fa wàhálà ANTP rèé. Bàbá Ògúndé ló kọ́ ṣe ààrẹ. Lẹ́yìn Ògúndé ó kan Adéyẹmí Àfọláńtà pè ní Adélove. Lẹ́yìn Adélove ó kan ó dà pé bàbá mi Adébáyọ̀ Sàlámì. Lẹ́yìn bàbá Adébáyọ̀ Sàlámì ó kan Jídé Kòsọ́kọ́. Lẹ́yìn Jídé Kòsọ́kọ́ náà pé tá ló yẹ kó tún jẹ yìí o, Jimoh Aliu náà fẹ́ jẹ́ bàbá olóògbé Jimoh Aliu. Mo rántí pé ohun tí wọ́n kọ́ sọ pé Jimoh Aliu ò mọ̀wé, ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó pọ́n súnmọ́ bàbá yìí, àwọn bíi táyà arúgbó tí mò ń sọ yìí, ọ̀gá wa yìí. Lọ́jọ́ tí wọ́n ń ṣe ìdìbò, wọ́n ń ṣe gudugudu méje àti àwọn bíi Arómirẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé dandan Jimoh Aliu ó ṣe ààrẹ ẹgbẹ́ ANTP. Ká má fọ̀rọ̀ gùn, Jimoh Aliu di ààrẹ.
Jimoh Aliu ló kọ́ nínú ìjọba tiẹ̀ ló ti pín pé ó tó bọ́ sí àwọn zone, kó má jẹ́ state nìkan, kó máa lọ ní ẹ̀kẹ̀ká ní àwọn ìlú mi, pé nípínlẹ̀ mi o, ẹ lè pín sọ́nà bíi mẹ́ta mẹ́rin kan rí pé ANTP wà bẹ́ẹ̀. ANTP sì fẹ̀ lóòótọ́, ṣùgbọ́n kí ló wá fa ìṣubú ANTP gan? Ẹ tó jẹ́ akọ̀wé tó bá olóògbé olóyè Jimoh Aliu ṣiṣẹ́ ló fọ́ ẹgbẹ́ yìí. Bẹ́ẹ̀ ni, nítorí pé ó fi màtara ẹni nìkan, ó gbà pé gbogbo wọn bá ṣe ń ṣẹlẹ̀ ní ẹgbẹ́ yìí, ọ̀dọ̀ nìkan ló gbọ́dọ̀ wá sí. Ó lọ ọlá pé bàbá ò fi gbogbo ara kàwé yẹ, olóògbé Jimoh Aliu kò kàwé, ó wá fi ìwé yìí, ó fi ń rẹ́ bàbá yìí jẹ, ó wá fi ń rẹ́ ẹgbẹ́ jẹ. Ẹgbẹ́ mẹ́ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọdún ìmọ̀ kọ́kọ́ máa rí àléébù ẹ tí wọ́n pè ní akọ̀wé ẹgbẹ́ àgbà ANTP ńgbà náà, Vom Aṣáolú. Wọ́n wá ṣe ìpàdé kan, wọ́n pè nípàdé gbogbogbò ní ìlú Àkúrẹ́. Bàbá ẹ̀ sì ní tá bá fẹ́ ṣe ìpàdé, mọ̀ pé a korúkọ wa, a sì sáyẹ̀nsì síwájú rẹ̀. Ọlọ́màjẹ́ aṣẹ́wọ̀n nípa àkọọ́lẹ̀ ara wa. Wọ́n gbé ìwé sílẹ̀ pé ká máa korúkọ, ká lè máa kọ àkọsílẹ̀ pé mo wá sípàdé, ká lè máa sáyẹ̀n. Adégbèmí lẹ́nu wọ́n ṣe nǹkan tá a sọ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé nígbà náà kò tí ì sìkàtà pè pé àwa ọ̀pọ̀lọpọ̀ tí mọ̀kàtà pè pọ́n scan. Bàbá ẹ̀ lọ scan signature wa, òun ló kó sínú ìwé òfin pé gbọ́dọ̀ tọwọ́ bọ̀ pé kò ń jẹ́ akọ̀wé ayérayé inú ẹgbẹ́ ANTP tí wọ́n tún máa gbowó oṣù. Ibi àkókò kọ́ kíyèsí pé ah, àbá ìgbóná, ó gbóná, ó furuukú làlàlà. Ó tún ṣe kan lọ́dún pẹ̀lú ọtí bíbẹ̀ sí ń bàtà wa rèé o. Wọ́n wá ṣèpàdé kan ní àpẹẹbẹ̀ youth center ńgbà náà lọ́hùn nílùú Àkúrẹ́. Èmi jẹ́ chief whip nípínlẹ̀ Ondo. Gbogbo àwọn ìtàn bá ti sọ̀rọ̀ sọ pé ó lè support ẹ̀ ló ń pè, ṣùgbọ́n èmi bí wọ́n mọ̀ pé mi ò ní sọ nǹkan tó máa support, àbí wọ́n sọ pé ẹni yóò sòótọ́ fún ọ, òun náà wọ́n kò fẹ́ pè mí, wá fagídí dè wá eré tẹ̀ fi jẹ́ ẹ̀ sọ̀rọ̀ sà nǹkan báyìí báyìí. Mo wá sọ̀rọ̀ jẹ́ pé kò dùn mọ́ inú tó. Ó ní ta ni mí? Èèyàn ni mí. Ó kọ̀ mí a máa jẹ́ Sunday Àgbájé. Èmi ní chief. Mo ní kí ló ń jẹ́ chief ní ẹgbẹ́? Ó ní ipò ní chief yàn sí kíní kan. Chief whip tí mo jẹ́ yìí, ọlọ́pàá ẹgbẹ́ wọn pè tó sì ní tó wà ní òfin Nàìjíríà pọ̀ ọlọ́pàá lágbára. Èmi kò jẹ́ nǹkan kan fún un. Mo sọ pé láti ìgbà náà wọ́n ṣe Aṣáolú, wọ́n ṣe kò jẹ́ mi ò fi gbogbo ara tó mo ti mọ̀ pé ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ni bí ìjàpá. Ká má wàá fa ọ̀rọ̀ nípa pé ẹgbẹ́ ANTP pín, ó gbúdọ̀ pín. Àwọn kan ń bẹ tẹ́ pé wọ́n máa ń rí ẹjọ́ yọ̀, àwọn kan ń bẹ tẹ́ pé wọ́n máa ń rí ẹjọ́ sá. Nígbà tọ́rọ̀ bẹ̀ sí ń le díẹ̀ díẹ̀, ẹ mọ iye ẹ̀mí tó sọnù nínú ìjà ANTP níṣà. Ẹ̀mí mà sọnù o, ẹ̀mí mà sọnù. Ní tó mú oògùn wá mà ní òótọ́ ọ̀rọ̀ máa yẹ ká sọ, bàbá àwọn tó lè sọ. Mo ti pẹ́ ní Abẹ́òkúta, ọmọ ọ̀rẹ́ wa kan, wọ́n lọ ṣe fíìmù kan ní Abẹ́òkúta, ó jáde lálẹ́. Àwọn náà wà ní pé ká dá ẹtì ńgbà náà lọ, àbí bóyá kà máa bá ń gbé náà ká jáde lálẹ́ lásán ẹni àwọn ọlọ́dẹ yìnbọn lù tọ́pa àtàwọn ibẹ̀ bẹ́ẹ̀ tó yẹ kó kú. Ẹ̀mí mà sọnù nígbà tó ń jagun pé ẹ fẹ́ jẹ ààrẹ lẹ́yìn Jimoh Aliu, ta ni ó di ààrẹ? Àwa kan sọ pé ẹni tó wà ní Délé Òdúlé. Aṣáolú náà fẹ́ jẹ ààrẹ. Wàhálà ló bẹ̀rẹ̀, bí eré bí àwàdà, bí eré bí àwàdà. Ìwé ẹ̀rí sì ń bẹ lọ́wọ́ bàbá Jimoh Aliu tó pé àwọn gan ló ṣe okùnfà bí a ṣe gba ìwé ẹ̀rí ká sòótọ́ ọbẹ̀. Ìwé ẹ̀rí ANTP ọwọ́ bàbá ló wà. Àwọn bàbá wa kan tí wọ́n fọwọ́ sí tí mo rántí gbà náà ni bàbá lára àwọn Yẹmí Fáròǹbí, bàbá Lérè Pàímọ́. Gbogbo àwọn ẹ̀ sì wà ní ọwọ́ ti Jimoh Aliu tí Aṣáolú ń bẹ lọ́dọ̀. Aṣáolú wa ti kó ẹ̀rù sí olóògbé Jimoh Aliu lọ́kàn, ẹ̀rù wa ń ba bàbá pò fẹ́ ṣẹ̀wọ̀n. Ká má ṣàfà ọ̀rọ̀ gùn, wàhálà yìí ni wọ́n fà, ẹjọ́ yìí ni wọ́n ṣe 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 fún odidi ọdún ó bọ̀ fẹ́ tọdún 10 sí 12 ní àwọn bàbá wa bíi Alhaji Adébáyọ̀ Sàlámì, ọmọọba Jídé Kòsọ́kọ́, Òjó Olówójolú, Túnbọ̀sún Ọdúnsì àti àwọn àgbà forúkọ pé kí là ń ṣẹjọ́ fún gan. Bẹ́ẹ̀ nìkan bá pòun ló nílé bàbá àbímọ inú ilé, ẹnìkan wá dé, Wọ́n pòun lòun ní ilé pòun fẹ́ jogún ilé, ẹ fi lélẹ̀ fẹ́ já lọ kọ́lé tuntun. Bá ṣe ronú pé ẹja fi lé àlòkù yìí lẹ̀ ká lọ kọ́ ilé tuntun. Bí àwọn bàbá ṣe foríko èrè, wọ́n sì pé gbogbo àwọn tí ń bẹ ní ìpínlẹ̀ káàkiri pé ìwọ tó bá nífẹ̀ẹ́ pé o fẹ́ kò nílé àtijọ́ òun, o fẹ́ bá wọn bọ́ sínú máṣàn tó dáa tó wuyì, o fẹ́ gbé ilé àtijọ́ mọ́ pẹ̀lú wa o, ó tán. Bí àwọn ẹja kókó jọ kó wa jọ ká bọ́ sínú ilé tuntun rèé. Ilé tuntun ní TAMPAN. Kìí ṣe pé bóyá àwọn bàbá ìpá ń fi ọ̀tẹ̀ kó TAMPAN jọ rárá. Ó wu àwọn tó tẹ̀lé wọn lọ pé ẹja kò nú ẹjọ́, àwa ò kì í ṣe arẹ́jọ́ yọ̀, arẹ́jọ́ sani wa ti sún wa ọdún bíi 10 sí 12 tá a máa fẹjọ́. Ẹ sì mọ̀ pé lọ́yà ò ní wá sí kóòtù láì gbowó, ọlọ́pàá ó jẹ tiẹ̀, owó ẹgbẹ́ ti tán, ọrùn gan-an tó yẹ kó pẹ́jọ́ ọrùn wa gùn. Àwọn táwọn bá ń ṣẹjọ́ àlè sinmi àlè wa nípínlẹ̀ wa, àwọn kan ojoojúmọ́ náà máa ń lọ kóòtù lọ jẹ́jọ́, lọ dìvẹ́ǹdì, lọ ṣe gbá, lọ ṣàwo kékeré kọ̀, ojoojúmọ́ ni lọ́ọ̀yà ń gbowó fún ọdún 12. Ẹ̀já dádúró, àfẹ́ lọ sílé tuntun. Lọ́jọ́ tí wọ́n sì pe ìpàdé wọn, kí la lè pokọ ẹgbẹ́ náà fi wá orúkọ tí wọ́n máa pè TAMPAN ìlóbìnrin o. Kì í ṣe pé bóyá bàbá kan ṣe kínní kan àwọn ìwà pàdé eléyìí tí ọ̀gá mi tí bàbá mi táyà ọgbọ́n yìí sọ ìrọ̀ ni. Ó sọ ń bàbá yẹn kọ́kọ́ wo náà kọ́ wo ibì kan o. Bẹ́ẹ̀ nìkan bá pa àwọn kan ló da ẹgbẹ́ rú, tán lọ da ẹgbẹ́ tí wọ́n sílẹ̀, wo pé ẹgbẹ́ tán dálẹ̀ ìjọ ń tẹ̀síwájú lẹ́yìn tí ANTP ti yapa yìí, sọ pé TAMPAN ti kúrò ń bẹ̀ yìí, oríṣiríṣi ẹgbẹ́ ló jáde o. Ẹgbẹ́ tí ọ̀gá tó wá sọ̀rọ̀ yìí tó dálẹ̀ náà, ẹni ibo ló dé dúró lónìí? Kò sí mọ́. Àwọn tó sì wà nínú ẹgbẹ́ táwọn sọ tọ́pá fi bẹ̀rẹ̀ yìí náà, ẹ lọ wo sàkún wọn díẹ̀díẹ̀. Ṣùgbọ́n ẹgbẹ́ tí àwọn sọ tá a pè ní TAMPAN, ẹ wo àwọn tó ń bẹ ń bẹ̀, ẹ rí pàtó tó ń jẹ́ òṣèré tá a pè ní àwọn amúlùdùn gangan ló wà nínú ẹgbẹ́ TAMPAN. Mo sọ pé ẹnìkan ò dá pàwọn yòókù ò dá o, ṣùgbọ́n ẹja wò ó, wọ̀ tún ẹ wò sí. Ọ̀gá tó wá sọ̀rọ̀ yìí, ayé ọgbọ́n ti di ọ̀gá mi ni bàbá mi ni ọ̀pọ̀ ní gbogbo ọjọ́ máa ń bẹ̀rù wọn. Ẹgbẹ́ tí wọ́n tún lọ dálẹ̀ lẹ́yìn tí wọ́n kò ní NTP, ìgbólódé dúró. Ẹni tá a sì sọ tó dá ẹgbẹ́ ìrú náà, ẹ béèrè pé ǹjẹ́ wọ́n ti ẹ̀ mọ̀ wọ́n gbòòrò tó kàn dẹ́mọ̀ ẹgbẹ́ yòókù o. Wọ́n tí mo fẹ́ sọ pé bá ṣe ń sọ kiri pé mo bá ń fi ọwọ́ òsì jù ilé bàbá tó bí mi, ilé mi ní ANTP, ilé mi ní TAMPAN. Ṣùgbọ́n gbà tí a rí pé ẹnìkan ti dé tó jẹ́ pé yóò sọ ilé wa lẹ́nu, àfi ilé bàbá wa lẹ̀ fún àwa lọ kọ́ ilé tuntun. Ilé tá a jogún ilé bàbá wa ní àfilẹ̀, àwa lọ sínú ilé tuntun tí a fúnra kọ́ tá a pè ní TAMPAN, ibẹ̀ la wà dé sí. Àwọn tó sì ń bẹnu TAMPAN, wò wọ́n, ẹ wá àti ń bẹnu ilé bàbá wa tá a jogún gbà náà lọ, ilé àtijọ́ ni, ibẹ̀ náà máa wà, wọ́n máa wà bí àtijọ́. Ṣùgbọ́n àti bẹnu ilé tuntun kọ́, ẹ pé ìwà tún láà máa wò jù bẹ́ẹ̀ lọ. Tí ọ̀gá wa táyà ogun má ti dé àbẹ̀ tó bá wà ní ẹgbẹ́ yẹn ti bá fẹ̀sùn kàn, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Ẹ mọ̀ pé bí ẹlẹ́jọ́ bá máa rojọ́ náà, yóò ṣàtìyẹ̀ wí ni, yóò yọrí tó bá dá ń bẹ́. Ṣùgbọ́n ní tèmi sọ yìí, mi ò ní kẹ́ ẹ gbà sí kẹ́ má gbà á, ẹ tẹ́ bá gbà á dáadáa, bẹ́ẹ̀ sì gbà náà dáadáa. Ṣùgbọ́n tí mo sọ pé kì í ṣe Bello ìyún Adébáyọ̀ Sàlámì tàbí bàbá Jídé Kòsọ́kọ́ tàbí Délé Òdúlé tàbí Túbọ̀sún Ọdúnsì pé àwọn àbí Òyojolú àbí Ògúndépẹ̀ olóògbé àbáwọn ló pé àwọn ló fọ́ ẹgbẹ́ ANTP. Ẹni tó dé ńgbà náà lọ́hùn tó mọ ìmọ̀ táyà nìkan bó ni èèyàn ṣe jẹ́ akọ̀wé ẹgbẹ́ títí láéláé. Ìwọ ló tún máa rí àláàtì ẹgbẹ́ bíi treasurer ọ̀wọ́ wúlò mọ́, ìwọ ló mọ̀ bó ṣe náwó iye tó bá fún ọ náà máa gbà lórí àwa yòókù kù ni. Kò sí nǹkan tó ò rí àwọn oyè míì ju oyè tiẹ̀ nìkan, ọmọ ìgbà salary wọ́n gbọ́dọ̀ fún ẹ, wọ́n gbọ́dọ̀ gbé sí location, o sì ló kọ inú ẹgbẹ́. Àwọn èèyàn máa ń gbòòrò ẹgbẹ́ ìfíìmù tí wọ́n ṣe kò jù bẹ́ẹ̀ lọ. Adébáyọ̀ Sàlámì tá a pè ní Bello, ọmọọba Jídé Kòsọ́kọ́, Ojú Olówó Jolú, Túbọ̀sún Ọdúnsì àti àwọn bàbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kì í ṣàwọn náà da ẹgbẹ́ irú o. Ìwà inú àwọn tó pé wọ́n mọ tara nìkan nàbà ẹgbẹ́ jẹ́, àti pé tún lọ wo ẹgbẹ́ tí wọ́n dálẹ̀ lẹ́yìn ìgbà pé ibo ló ti ẹ̀dí dúró ganan. Àwọn tó sì ń bẹ ní ilé àtijọ́ ìbónádé dúró náà ọlọ́wà pẹ̀lú wa. Ẹ bá mi share ẹ like, ẹ comment. Ó jẹ́ òpó díngí odò àrè gbogbo ọmọ Oòduà àwòṣe sáìdì àbájá gbélé gbòdò kọ́tẹ́mì jẹ́ àwòṣe tàgé akáwọn ọ̀pọ̀ ìpèdè. Ẹ má gbàgbé o, sọ fún yín ìyẹn náà ń bọ̀ lọ́nà ìtàn jagunjagun tó máa ń jagun Èkìtì parapọ̀, ọmọ bíbí ìlú Ìdó ni ó ń bọ̀ lọ́nà rẹ̀ ẹ̀lẹ́bẹ̀rún ojú òtí wa A máa rí yín bá o. Ire o.
Dígí Olúwa o, dígí Olúwa o. Ẹ kàwé ìròyìn ká máa fi mọ bí ọ̀rọ̀ ti ṣe.